A ó sì rí i pé wọ́n máa ń sọ pé ṣé àwa kọ ẹ̀sìn wa sílẹ̀ ni, ṣé àwa kọ àṣà wa sílẹ̀ ni. Ẹlòmíì àti ẹ̀sọ́ àwọn mìíràn máa ń pò wọ́n á sọ pé wọ́n á ní pé ìgbàgbọ́ ni a máa sọ̀rọ̀, àfẹn tí ò bá lóró ńlé. Ìgbàgbọ́ ni a máa sọ̀rọ̀ nítorí pé orò ẹ̀sìn ni, kò ń ṣàṣà, ẹ̀sìn ni. A ó rí i pé àwọn òyìnbó tá a máa ń sọ náà wípé ẹ̀sìn àwọn òyìnbó lágbà, ẹ̀sìn àwọn òyìnbó lágbà, ọ̀rọ̀ tí ò fọgbọ́n yọ ni. Nítorí pé ṣé rí àwọn òyìnbó yìí, àwọn náà ní àṣà àti ẹ̀sìn wọn, wọ́n ní àwọn ẹ̀sìn wọn tó yẹ pé wọ́n ń ṣe kí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó bá wọn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tó ń ṣamọ̀nà fún wa nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ ṣí wa lójú lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ká lè rí ìfẹ́ yín, ká lè rí ìdí ìfẹ́ yín nínú ọ̀rọ̀ yín, àti kí ọ̀rọ̀ náà kó lè yí ayé wa padà, kó lè fún wa ní òye. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ní òní, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá à ń kọ́. Òní sì ní ẹ̀kọ́ kẹrin lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Ara nǹkan tí mo ti lo ọ̀pọ̀lọpọ̀ àkókò nínú ẹ̀kọ́ mẹ́ta tá a kọ́kọ́ ṣe láti ṣàlàyé ó ní àwọn àmúyẹ tí Paul ní gẹ́gẹ́ bí òǹkọ̀wé láti gẹ́gẹ́ bí olùkọ̀wé láti kọ lẹ́tà tó kọ àti láti ṣe àgbékalẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ẹ̀kọ́ tó kọ́ òun ni ó nípa lórí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì jùlọ, pàápàá jùlọ ní àárín àwọn aláìkọlà, èyí tó jẹ́ wípé wọ́n pọ̀ jù láàárín Kìrìsìtẹ́nì láyé òde òní. Nítorí pé ní ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, ẹ má jẹ́ á gbàgbé wípé ilẹ̀ àwọn Júù ló ti bẹ̀rẹ̀, ìyẹn ni àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì tá a sì ń sọ yìí, àwọn ní òfin, wọ́n ní àwọn ìwé tá à ń pè ní ìwé mímọ́, wọ́n sì ní ìtàn tí a kọ sílẹ̀, wọ́n ní ẹ̀sìn, wọ́n ní ẹ̀sìn tiwọn náà, eléyìí tó yàtọ̀ sí àwa yòókù, àwa aláwọ̀ dúdú àti àwọn yòókù mìíràn tí ò ń ṣe aláwọ̀ dúdú náà, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n wà ní gbogbo àgbáyé, tó jẹ́ pé wọn kì í ṣe ọmọ Ísírẹ́lì. Nítorí náà, ó ṣe pàtàkì kó jẹ́ wípé ká ní òye nǹkan tí ó ń lọ láàárín wọn nígbà yẹn tó fà á tí wọ́n fi sọ àwọn gbólóhùn kan pàtó tí à ń rí kà nínú Bíbélì. Ṣé kí wọ́n máa ń sọ fún wa wípé tí a bá mọ nǹkan tó ń lọ, ìyẹn ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn, a ní ní òye gbólóhùn tí wọ́n bá ń sọ. Tá a bá sì ní òye gbólóhùn tí wọ́n bá ń sọ, tá a bá fojú àwọn tó wà ńbẹ̀ nígbà yẹn, tá a bá fi wo àwọn gbólóhùn tá à ń kà nínú Bíbélì, a ó rí wípé yóò rọrùn láti ṣe àṣètúmọ̀ àwọn nǹkan tá à ń kà. Nǹkan tó sì fa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ òdì láyé òde òní nìyẹn. Nítorí pé àwọn èèyàn lè lọ sínú Bíbélì, wọ́n lè mú gbólóhùn kan tàbí òmíràn, wọ́n á fàyọ, wọ́n á tún fi papọ̀ mọ́ òmíràn tí a tún fàyọ láti ibi abala Bíbélì mìíràn, wọ́n á ṣe ogbè, wọ́n á ṣe àkópapọ̀ rẹ̀ láti sọ nǹkan ohunkóhun tán bá tẹ̀sán ní lọ́kàn láti sọ. Nítorí pé tí èèyàn ò bá ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tá a bá ní òye ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá súnmọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, a ó rí i pé kò sí nǹkan tí oníwàásù fẹ́ wàásù tí ò ní ní ẹsẹ̀ Bíbélì kan tàbí òmíràn tó lè fàyọ láti fi gbè é nídìí. Nítorí náà, nǹkan tí mò ń sọ yìí ó wà fún àwa tó jẹ́ pé pàápàá jùlọ àwa tó jẹ́ pé a máa ń ṣe ìkọ́ni nínú ìjọ, tàbí àwa tá a bá jẹ́ olùṣọ́ àgùntàn náà, tàbí àwa tá a bá ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run bóyá nílé ẹ̀kọ́ Bíbélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní nǹkan tí mò ń sọ yìí ló wà fún jù. Ẹ jẹ́ kó mọ̀ wípé Bíbélì, gbogbo ọ̀rọ̀ tó bá wà nínú Bíbélì, gbogbo gbólóhùn tó bá wà níbẹ̀ kò lè túmọ̀ sí nǹkan mìíràn yàtọ̀ sí nǹkan tó túmọ̀ sí fún àwọn tí wọ́n kọ sí nígbà yẹn. Ojúṣe wa nítorí náà, ojúṣe wa ni láti ṣe àwò fínífíní rẹ̀, láti tọpinpin rẹ̀, láti béèrè ìbéèrè, láti ṣe àlàyé, láti béèrè wípé Kí ni nǹkan tó jẹ́ wípé ó jẹ́ tí gbólóhùn yìí túmọ̀ sí fún àwọn tí wọ́n kọ sí nígbà yẹn? Nítorí pé àwọn kan ni wọ́n kọ sí, ó sì ní ipò tí àwọn tí wọ́n kọ sí wà. Tí a bá tiẹ̀ ka àwọn ìwé yẹn, a ó rí dáadáa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wípé àwọn kan ni wọ́n kọ sí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì leléyìí, àwọn tí wọ́n kọ àwọn ìwé yìí, wọ́n lè má ní wa lọ́kàn, wọ́n lè má rò ní wa lọ́kàn pé bóyá àwọn kan tiẹ̀ wà tí wọ́n wà lọ́jọ́ iwájú tó jẹ́ wípé wọ́n ó tún máa kàwé yìí, bóyá tí wọ́n tiẹ̀ máa kà nínú ní èdè wọn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ò ní wa lọ́kàn. Ṣùgbọ́n nǹkan tó fi dá wa lójú pé ọ̀rọ̀ Ọlọ́run fún wa ni àwọn nǹkan yẹn. Lóòótọ́ lóòótọ́, kò ń ṣe àwa ni wọ́n kọ sí sóòsì nígbà yẹn, tó jẹ́ pé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní immediate audience, wípé kò ń ṣe àwa ní immediate audience wọn nígbà yẹn. Ṣùgbọ́n bó ṣe dá wa lójú wípé ó sì tọ́ sí wa, òun ni wípé Bíbélì sọ fún wa wípé nǹkan tí wọ́n kọ, wọ́n kọ nípa ìṣípayá ẹ̀mí Ọlọ́run. Ìyẹn ni pé Ọlọ́run ló fún wọn ní ìṣípayá láti kọ sílẹ̀. A ó sì rí wípé nǹkan tí ó tún fi dá wa lójú wípé nǹkan tí ẹ̀mí Ọlọ́run tó fún wọn ní ìṣípayá láti kọ nígbà yẹn, Pétérù sọ wípé ó ní pé nǹkan wọ̀nyí kò ń ṣe fún ẹ̀yin nìkan, ó ní pé ṣùgbọ́n fún gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Nítorí náà, iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe láti fún wọn ní ìtọ́ni nínú ọ̀rọ̀ náà, ó wà fún wọn, àwọn tó wà ń bẹ̀ ńgbà yẹn, ó sì wà fún gbogbo àwa yòókù náà tí Ọlọ́run pè nípa fífún wa ní àǹfààní láti gbọ́ ìhìnrere náà. Jésù Kristi Olúwa wa náà sọ, ó ní, ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní pé ohunkóhun tí mo bá sọ fún yín, ó ní pé mo sọ fún gbogbo àwọn yòókù náà. Ìyẹn ni pé mo sọ fún gbogbo ènìyàn, àwọn tó yẹ pé wọ́n ó wà gbàgbọ́ nípa tí wọ́n wà gbàgbọ́ nínú ìhìnrere Kristi. Nítorí náà, a mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run, ohunkóhun tí a bá kọ sínú Bíbélì, fún wa ni. Ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́ ó wà fún wa, a gbọ́dọ̀ mọ ìtumọ̀ àwọn nǹkan yẹn náà. A gbọ́dọ̀ mọ àwọn ìtumọ̀ nǹkan yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ara àwọn nǹkan tá a ti ń sọ níbi ọjọ́ mélòó sẹ́yìn, òun ni láti lè fi hàn wá nǹkan tó ń ṣẹlẹ̀ àti ìdí ẹ̀ tó jẹ́ wípé wọ́n fi kọ àwọn gbólóhùn tá a kọ, pàápàá jùlọ nínú ìwé Galatia orí 1 ẹsẹ̀ 1. A ti sọ̀rọ̀ nípa Pọ́ọ̀lù, ìyẹn ni pé a ti sọ̀rọ̀ nípa ẹni tó kọ̀wé. Nǹkan kejì tí ó yẹ kí a mẹ́nu bà ká tó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, èyí tí mo sì fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ lónìí, ó ní nípa àwọn tí wọ́n kọ sí. Nítorí pé ara ìbéèrè tí mo sọ fún wa wípé a gbọ́dọ̀ máa béèrè nìyẹn nípa ìwé Bíbélì tàbí gbólóhùn tàbákànú Bíbélì, ó ní pé ta ló kọ àti pé ta ni wọ́n kọ sí àti pé kí ló ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n kọ. Nítorí náà, ìbéèrè méjì nípa àwọn wo ni wọ́n kọ sí àti pé kí ló ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n kọ̀wé yẹn, ó wà lára nǹkan tó jẹ́ pé a fẹ́ dáhùn lónìí. Nǹkan tó lóyìnbó ń pè ní context nìyẹn, wípé kí ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn tí yóò jẹ́ ká lè ní òye wípé báyìí ni ìtumọ̀ gbólóhùn yẹn. Ṣé mọ̀ pé nínú èdè wa náà, nínú èdè Yorùbá náà, a lè sọ gbólóhùn kan ṣùgbọ́n kó jẹ́ wípé ọ̀tọ̀ ni nǹkan tá a ní lọ́kàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé wọ́n máa ń sọ pé pẹ̀lẹ́ lákọ lábo. A lè sọ pé pẹ̀lẹ́ kó sì jẹ́ wípé yóò pẹ̀tù sí ẹni yẹn nínú. A sì lè sọ pé pẹ̀lẹ́ o, kó jẹ́ wípé nǹkan yẹn gangan ni ó mú ẹnì kan náà, ni ó mú ẹni yẹn bínú, nítorí pé pẹ̀lẹ́ lákọ lábo. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run rí. Tá a bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn, a ní mọ ìtumọ̀ gbólóhùn tí wọ́n sọ àti ìdí ẹ̀ tí wọ́n fi fọ gbólóhùn yẹn. Nítorí náà, ẹ jẹ́ ká lọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹ jẹ́ ká kà láti bẹ̀. A sọ wípé ó ṣe pàtàkì kí a mọ àwọn tí a kọ ìwé Galatia sí. Júù ló pọ̀ láàrin wọn gẹ́gẹ́ bí ìtàn ti sọ. Àwọn Júù tí a fọ́n káàkiri nítorí ọ̀rọ̀ ajé, àwọn ló wà níbẹ̀. Nítorí náà, tá a bá ka àwọn nǹkan tó wà nínú ìwé Galatia yìí àti bí Pọ́ọ̀lù bó ṣe ìhà tó kọ sí àwọn nǹkan bí àṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ó ń jẹyọ láàrin wọn, a ó rí i pé Júù ni wọ́n. Júù ni àwọn tó wà nínú ìjọ yẹn. Ṣùgbọ́n àwọn Júù tó jẹ́ wípé wọ́n ti fọ́n wọn ká ní, nítorí pé ibi tá à ń sọ yìí kò ń ṣe ilé àwọn Júù. Galatia yẹn ò ń ṣe ilé àwọn Júù. Nítorí náà, àwọn Júù tó yẹ pé wọ́n fọ́n ká ni, wọ́n sì wà lára àwọn tí Pétérù náà kọ̀wé sí nígbà tí Pétérù kọ̀wé. Ẹ já lọ sínú ìwé Pétérù, ìwé Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 1. Ó ní Pétérù, àpọ́stélì Jésù Kristi, sí àwọn àyànfẹ́ tí ń ṣe àtìpó tí wọ́n túká kiri sí Pọ́ńtù, Galatia, Cappadocia, Asia àti Bithynia. A ó rí i pé ọ̀kan lára àwọn ìlú tí ó sọ wípé àwọn Júù tí a tú káàkiri, tí a fọ́n káàkiri, tí a ń fọ́n káàkiri ńgbà yẹn, ara àwọn ìlú tí wọ́n wà ò ní Galatia, nítorí pé ó sọ pé Pọ́ńtù, Galatia, Cappadocia, Asia, Bithynia, ara àwọn ìlú tí wọ́n wà nìyẹn. Nítorí náà ìwé Galatia yìí ó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tí àwọn Júù wà. Nítorí náà àwọn wo la kọ sí? Àwọn Júù. Tí wọ́n bá sọ pé àwọn Júù, ó túmọ̀ sí wípé àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ nípa òfin Mósè, tó sì jẹ́ wípé àwọn tó jẹ́ wípé wọ́n mú gẹ́gẹ́ bí ẹ̀sìn ni àwọn tó jẹ́ wípé akọ̀wé náà sí. Ìyẹn ni àwọn Júù tó jẹ́ wípé wọ́n mọ òfin Mósè, wọ́n sì máa ń tẹ̀lé òfin Mósè gẹ́gẹ́ bí àṣà àti gẹ́gẹ́ bí ẹ̀sìn, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ti gba Kristi sínú ayé wọn gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, ṣùgbọ́n tó jẹ́ wípé inú ẹ̀sìn Júù, inú ẹ̀sìn àwọn Júù ni wọ́n ti wá. A ó rí i pé irú oríṣiríṣi ẹ̀sìn ni àwa náà gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó jẹ́ wípé a máa ń ní tẹ́lẹ̀ kó tó di pé a mọ Kristi. Ẹlòmíì wà tó jẹ́ pé ó yẹ pé inú àwọn ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé ló ti wá. Ẹlòmíì wà tó jẹ́ pé inú ẹ̀sìn mìíràn báyẹn ni ó jẹ́ ẹ̀sìn rẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ó gba Kristi Olúwa àti olùgbàlà rẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ará Galatia ò ní wípé nǹkan tó jẹ́ ẹ̀sìn wọn tẹ́lẹ̀, tó jẹ́ àṣà wọn tẹ́lẹ̀, ó nípa lórí ìgbàgbọ́ wọn, lórí ìgbàgbọ́ tí wọ́n ní báyìí nípa Kristi. Yẹn ni pé ní bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ìsìn wọn níwọ̀n ìgbà tí wọ́n ti di Kìrìsìtẹ́nì yìí, àwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ nǹkan tó wà nínú ẹ̀sìn wọn tẹ́lẹ̀ láti inú ẹ̀sìn tí wọ́n ti wá, ó sì ń jẹyọ níbẹ̀. A ó rí i pé ó máa ń ṣẹlẹ̀ náà láàrin àwọn onígbàgbọ́ náà láyé òde òní, kò ń ṣe láàrin àwọn ìjọ Galatia nìkan, tó jẹ́ wípé bí ẹlòmíì ṣe ń gbàdúrà, bí ẹlòmíì ìhà tó ń kọ sí àdúrà àti ìgbàgbọ́ rẹ̀ nípa àwọn iṣẹ́ èṣù, iṣẹ́ Sàtáánì, ẹ̀mí òkùnkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ ó rí i pé kò ń ṣe inú Bíbélì ló ti mú àwọn nǹkan yẹn jáde. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tọpinpin ẹ̀ dáadáa, ẹ ó rí i pé ìgbàgbọ́ tí ẹni yẹn ní láti nítorí inú àṣà tó ti wá àti inú nǹkan tó ń lọ láyìíká rẹ̀, àti bóyá inú ìmọ̀lẹ́bí tó ti wá ni o, ìlú tó ti wá ni o, tàbí ẹ̀sìn tó ń sìn tẹ́lẹ̀, ó sì máa ń jẹyọ nípa àwọn nǹkan tí wọ́n máa sọ yìí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé láyé òde òní àmúlùmọ́là pọ̀, tó jẹ́ pé tẹ́ ẹ bá lọ síjọ mìíràn nígbà mìíràn, tó bá jẹ́ pé ẹni tó mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa ni, tẹ́ ẹ bá ń gbọ́ tí wọ́n bá ń gbàdúrà tàbí ẹni tí wọ́n bá ń wàásù, ẹ máa bìrà yín léèrè pé, ah, ṣé ìjọ Kìrìsìtẹ́nì lélẹ́yìí? Nítorí pé àwọn nǹkan tí wọ́n ó máa sọ, ẹ ó rí i pé ẹ wà tì inú Bíbélì ni ẹ lè rí. Tẹ́ bá sì tọ́ka sí Bíbélì náà, àmúlùmọ́ làwọn á dorí ẹ̀ kodò ni, nítorí wípé ẹ̀sìn tí wọ́n ń sìn tẹ́lẹ̀, àṣà tí wọ́n ń ṣe tẹ́lẹ̀, ó ń jẹyọ nínú àìṣe ìsìn wọn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Lóòótọ́ lóòótọ́ wọ́n ti di Kìrìsìtẹ́nì báyìí, lóòótọ́ lóòótọ́ wọ́n ti di onígbàgbọ́, ṣùgbọ́n àwọn nǹkan yẹn sì ń jẹyọ ńbẹ̀. Ṣùgbọ́n béèyàn bá ṣe ń fi ara ẹ̀ jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tọ́ Ọlọ́run ń yé èèyàn sí, tó sì ń dàgbà sókè nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, a ó rí wípé àwọn nǹkan yẹn bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í pòórá, tó jẹ́ wípé ìgbàgbọ́ wa ó wà dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run gangan. Ṣùgbọ́n nǹkan tó ṣe láàánú ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn kì í fi ara wọn jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run débi wípé wọn ó lè dàgbàsókè. Nítorí náà irú èèyàn bẹ́ẹ̀, irú àwọn bẹ́ẹ̀, irú àwọn ìjọ bẹ́ẹ̀, olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀, oníwàásù bẹ́ẹ̀, wọ́n lè ti jẹ́ onígbàgbọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n òye ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ gbòǹgbò ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gan-an ó sì lè má yé wọn lọ títí. Wọ́n lè máa wàásù, nǹkan máa wàásù ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, kó sì má yé wọn, nítorí wípé nǹkan tó ń wẹ àwọn nǹkan yẹn nù ó ní pé kéèyàn ní òye ìhìnrere Kristi, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti gbòǹgbò rẹ̀, gbòǹgbò ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ohun tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì túmọ̀ sí àti nǹkan tó dúró lé lórí gan, ó ṣe pàtàkì. Tá a bá ti ní òye yẹn, a ó lè mọ̀ tá a bá rí nǹkan kan tó ń jẹyọ, bóyá inú ìjọ tí a wà ní o tàbí ìjọ mìíràn tàbí àwọn oníwàásù tí wọ́n ń wàásù káàkiri tí wọ́n ń sọ, ṣùgbọ́n tó jẹ́ wípé kò ń ṣe ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, kò ń ṣe ìhìnrere Jésù Olúwa wa, tó jẹ́ pé wọ́n kàn ń lo orúkọ Jésù Olúwa wa láti sọ àwọn nǹkan yẹn ni, a ó lè mọ àwọn nǹkan yẹn. Nítorí náà nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ Galatia yìí bẹ́ẹ̀ náà ni, nítorí pé Júù ni àwọn tí Àwọn tí a kọ̀wé yẹn sí. Ó dára ká níyẹn lọ́kàn tá a bá ń kàwé yẹn lọ, ká lè mọ ipò tí wọ́n wà. A tún sọ nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a sọ wípé àwọn ohun tí Pọ́ọ̀lù torí rẹ̀ kọ ìwé náà ni láti ṣe àtúnṣe àwọn ẹ̀kọ́ òdì, nítorí pé àwọn kan wà láàrin wọn tí wọ́n tún ń gba àwọn ènìyàn níyànjú láti máa ṣe àtẹ̀lé òfin Mósè lẹ́yìn ìgbà tí wọ́n ti di onígbàgbọ́. Ṣé mọ̀ pé àwọn Júù, gẹ́gẹ́ mo sọ pé wọ́n ní àṣà wọn, wọ́n ní ẹ̀sìn wọn. Àṣà àti ẹ̀sìn tá à ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú àwọn ìlànà tí Mósè fún wọn. Nítorí náà, nígbà táwọn kan ti di onígbàgbọ́, nígbà tí gbogbo wọn ti di onígbàgbọ́, àwọn kan wà láàrin wọn tó jẹ́ wípé wọ́n sì ní ìtara fún àwọn òfin Mósè yẹn. Nítorí náà, wọ́n ń gba àwọn ènìyàn níyànjú láti máa tẹ̀lé àwọn òfin Mósè yẹn. Lóòótọ́ lóòótọ́ wọ́n ti di Kìrìsìtẹ́nì. Nǹkan tó bí Pọ́ọ̀lù nínú nìyẹn wípé láéláé ẹ lè ṣe bẹ́ẹ̀, nítorí pé ẹ ti di onígbàgbọ́ báyìí, ẹ ti di Kìrìsìtẹ́nì, ẹ ti gba Kristi lólúwa àti olùgbàlà yín, ẹ sí lábẹ́ òfin mọ́. A ó sì rí i pé ní tá bá ka ìwé Galatia yẹn dáadáa, nǹkan tí Pọ́ọ̀lù lo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ níbẹ̀ láti kọ́ wọn, òun ni láti lè fi yé wọn bí wọn ò ṣe sí lábẹ́ òfin mọ́. Nǹkan tí a ó kọ́ nínú ìwé Galatia nìyẹn. A sọ wípé àwọn nǹkan tí a tọ́ka sí, àwọn nǹkan tí a lè tọ́ka sí nínú ìwé yìí tó fi hàn wípé ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni Pọ́ọ̀lù ń kọ sínú lẹ́tà yìí. Èkínní, gbogbo lẹ́tà ẹ̀ ló máa ń gbàdúrà kó tó bẹ̀rẹ̀. Èyí ni wípé ó máa ń sọ nípa àdúrà tó ń gbà fún àwọn tó ń kọ lẹ́tà sí. Èyí yàtọ̀ pátápátá nínú ìwé Galatia. Àpẹẹrẹ irú àdúrà tí Pọ́ọ̀lù máa ń gbà fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni a rí nínú ìwé Éfésù. A ó rí i pé ọ̀nà tí Pọ́ọ̀lù fi máa ń bẹ̀rẹ̀ lẹ́tà rẹ̀ tó bá ń kọ lẹ́tà sí àwọn ìjọ, ó ní wípé mo sọ̀rọ̀ nípa inú ẹ̀kọ́ kìíní, ṣùgbọ́n màá sọ̀rọ̀ nípa ìdí ẹ̀ sí. Ó ní wípé ó máa ń gbàdúrà fún wọn, tàbí ó máa ń sọ pé àdúrà tí mò ń gbà fún yín lélẹ́yìí o. A ó rí i pé inú ìwé Galatia kò gbàdúrà fún wọn. Kò, ìyẹn ni pé kò sọ wípé àdúrà tí mò ń gbẹ, kò ń ṣe pé kò ń gbàdúrà fún wọn, ṣùgbọ́n ojú ń kan láti sọ nǹkan tó fẹ́ sọ débi wípé kò tiẹ̀ sọ wípé àdúrà tí mò ń gbà fún yín lélẹ̀. Bíi tàwọn bíi ìwé Éfésù, tá bá kàwé Éfésù orí 1, ó sọ àdúrà tó ń gbà fún wọn. Ẹ jẹ́ á kà ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 17. Ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, lè fún yín ní ẹ̀mí nípa ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀, kí ojú ọkàn yín lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́. A ó rí i pé ó sọ fún àwọn ará Éfésù pé àdúrà tí mò ń gbà fún yín lélẹ́yìí o, kójú ọkàn yín ó lè mọ́lẹ̀, kẹ́ ẹ lè mọ tí ìrètí ìpè Ọlọ́run jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n fún àwọn ará Galatia kò ṣe bẹ́ẹ̀ rárá. Ó sọ fún wa wípé àṣẹ pé inú ẹ̀kọ́ kìíní mo sọ wípé ìbínú ni Paul fi kọ lẹ́tà yẹn. Ìbínú ló fi kọ́ nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn, nítorí pé wọ́n ń padà sínú òfin Mósè, wọ́n ń padà sínú àṣà àti ẹ̀sìn tó jẹ́ wípé a ti gbà wọ́n kúrò níbẹ̀. A ó rí i pé àwọn àṣà àti ẹ̀sìn kan wà tó jẹ́ wípé ó wà nínú àṣà tàwa náà, ṣùgbọ́n tó jẹ́ pé ó yàtọ̀ sí ìgbàgbọ́ Kristi, ó yàtọ̀ sí ìgbàgbọ́ Kristi. Kò ń ṣe gbogbo nǹkan tó wà nínú àṣà lèèyàn fi lè yin Ọlọ́run. Kò ń ṣe gbogbo nǹkan tó wà nínú àṣà lèèyàn lè gbé sí wá sínú ìgbàgbọ́ Kristẹni rárá àti rárá. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò ń ṣe àṣà lásán, ẹ̀sìn ni wọ́n, ẹ̀sìn ni wọ́n. A ti mọ̀ yàtọ̀ nínú àṣà, nǹkan tó jẹ́ pé àṣà tí yóò tako ìgbàgbọ́ Kristẹni àti nǹkan tó jẹ́ ẹ̀sìn. Ó jẹ́ nǹkan tó jẹ́ wípé a nílò láti máa dàgbàsókè nínú ìgbàgbọ́ Kristẹni láti lè mọ̀ yàtọ̀, láti fi yàtọ̀ sínú méjèèjì. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Àpẹẹrẹ ni wípé èèyàn kan sọ nǹkan kan. Àwọn kan wà tó yẹ pé iṣẹ́ ìránṣẹ́ kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé nǹkan tí wọ́n máa ń ṣe ni wípé wọ́n máa ń ṣe eré orí ìtàgé. Wọ́n máa ń fi eré orí ìtàgé kọ́ wa nípa Ọlọ́run. Nítorí náà, mo mọ̀ pé gbogbo wa la mọ̀ wọ́n dáadáa. Nítorí náà mi ò ní dárúkọ wọn, torí pé mi ò fẹ́ràn kí n máa dárúkọ iṣẹ́ ìránṣẹ́ kankan tàbí ìjọ kankan, ṣùgbọ́n gbogbo wa mọ̀ wọ́n dáadáa. Wọ́n ṣe fíìmù kan, wọ́n gbé fíìmù kan jáde láìpẹ́ yìí tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kristẹni àti ìwàásù ìhìnrere Kristi. Ṣùgbọ́n nínú àwọn fíìmù wọn, ara àwọn nǹkan kan tí wọ́n máa ń fi hàn ó ní agbára Ọlọ́run. Tí ẹ̀ pé tí ẹ̀ bá sì ń ṣe eré dírámà tàbí fíìmù nípa agbára Ọlọ́run, wọ́n ó fi ìjọba òkùnkùn náà hàn, wọ́n lè fi àwọn àjẹ́ hàn, kí wọ́n wá ṣàpẹẹrẹ bí àdúrà tàbí ìfarahàn agbára Ọlọ́run bó ṣe jẹ́, bó ṣe ran onígbàgbọ́ lọ́wọ́ láti nípa lórí àwọn Agbára òkùnkùn yẹn, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ní ẹnìkan sẹ́yìn pé lórí láyé òní tó jẹ́ pé ayélujára, lórí orí ayélujára, oríṣiríṣi àwọn èèyàn máa ń sọ nǹkan tó bá wù wọ́n. Lẹ́nìkan bá wá sórí péèjì wọn, ló bá sọ nǹkan kan, ó ní pé ẹ ò rí wípé nǹkan tẹ̀ ń ṣe ò dáa, wípé àṣà wa ńlẹ̀ ń gbà àwọn ènìyàn níyànjú láti kọ̀ sílẹ̀ yìí nítorí àwọn àṣà òyìnbó tẹ́ ẹ mú wá, wípé ẹ rí pé ó ṣáà lu ọ̀rọ̀ burúkú láti sọ̀rọ̀ sí wọn. Sẹ́wọ̀n pé ọgbọ́n bí Sàtánì ṣe máa ń yọ wọlé nìyẹn o. Àwọn nǹkan òkùnkùn á pè ní àṣà wa. Oríṣiríṣi àwọn nǹkan ló wà ló jẹ́ àṣà wa. Èdè tá à ń sọ yìí, àṣà wa ni. Nítorí náà, a sọ pé ká pa àṣà wa sílẹ̀. Àṣà wa lèdè tá à ń sọ. Bá a ṣe ń múra, aṣọ tí mo wọ̀ yìí, àṣà wa ni, kò ń ṣaṣọ òyìnbó. Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan la lè tọ́ka sí ló jẹ́ àṣà wa. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n iṣẹ́ àṣà, iṣẹ́ òkùnkùn ni wọ́n, ẹ̀sìn sì ní nǹkan mìíràn. Sẹ́yìn pé ní ìsìn a lè máa wàásù nínú ìjọ ká sọ pé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ o, ó yá, gbogbo wa pátápátá, ẹ jẹ́ kí a rí i pé a múra gẹ́gẹ́ bí àṣà wa. Kò sí nǹkan tó burú bí a lè sọ pé ká múra wá, bóyá a fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọ tó jẹ́ pé bóyá ní ọjọ́ ọ̀sẹ̀ kìíní, ọjọ́ fún ọjọ́ ọ̀sẹ̀ kìíní nínú ọdún, wọ́n lè sọ wípé káwọn èèyàn wọ aṣọ ìbílẹ̀ wá o láti wá kọrin, láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Mi ò takorú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó wá di ọjọ́ Sunday yẹn, káwọn kan wá gbégún, wá, káwọn wá sọ pé àṣà wa ni, nítorí pé ìyẹn ò kì í ṣe àṣà lásán, ẹ̀sìn ni, ẹ̀sìn ni. Ìyàtọ̀ wà nínú àṣà àti ẹ̀sìn. Nǹkan tó bá jẹ́ ẹ̀sìn, tó bá jẹ́ ẹ̀sìn mìíràn, a gbọ́dọ̀ gbé wá sínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ṣé ẹ mọ̀ yìí pé nínú àwọn ẹ̀sìn mìíràn, ó ní bí wọ́n ṣe ń gbàdúrà, ó sì ní báwa ṣe ń gbàdúrà nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ó ní bí wọ́n ṣe ń ṣèjọsìn wọn, a gbọ́dọ̀ farajọ wọ́n, nítorí pé ó ní bá a ṣe ń ṣe nǹkan tàwa, ó ní bá a ṣe ń ṣe nǹkan tàwa. Nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, èèwọ̀ ní lọ́dọ̀ tàwa. Yorùbá gan máa ń sọ ní pé wọ́n ní bá a ṣe ń ṣe ń lé wa rèé, èèwọ̀ bòmíì ni. Nítorí náà, àwọn nǹkan tó jẹ́ ti ayé, tó jẹ́ ti ẹ̀sìn mìíràn, a gbọ́dọ̀ gbé wọn wá nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì rárá àti rárá, nítorí pé àwọn yẹn ò ń ṣàṣà, ẹ̀sìn ni wọ́n, ẹ̀sìn ni wọ́n. A ó sì rí i pé wọ́n máa ń sọ pé ṣáwa kọ ẹ̀sìn wa sílẹ̀ ni, ṣáwa kọ àṣà wa sílẹ̀ ni. Ẹlòmíràn àti ẹ̀sọ́, àwọn mìíràn máa ń pò wọ́n á sọ pé wọ́n á ní pé ìgbàgbọ́ ni a máa sọ̀rọ̀, àfẹn tí ò bá lóró ńlé. Ìgbàgbọ́ ni a máa sọ̀rọ̀, nítorí pé orò ẹ̀sìn ni, kò ń ṣàṣà, ẹ̀sìn ni. A ó rí i pé àwọn òyìnbó tá a máa ń sọ náà wípé ẹ̀sìn àwọn òyìnbó lágbà, ẹ̀sìn àwọn òyìnbó lágbà, ọ̀rọ̀ tí ò fọgbọ́n yọ ni. Nítorí pé ṣẹ́rí àwọn òyìnbó yìí, àwọn náà ní àṣà àti ẹ̀sìn wọn. Wọ́n ní àwọn ẹ̀sìn wọn tó yẹ pé wọ́n ń ṣe kí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó bá wọn. Wọ́n láti kọ àwọn nǹkan yẹn sílẹ̀ ní. A rí oríṣiríṣi bẹ́ẹ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ibi tí Pọ́ọ̀lù ti wàásù ìhìnrere, àwọn ibi tó jẹ́ wípé kèfèrí ni wọ́n ni, tó jẹ́ pé àwọn náà ń sọmọ Ísírẹ́lì, tó jẹ́ pé láìkọlà, tó jẹ́ pé ipò tí àwa náà wà ni àwọn yẹn náà wà nígbà yẹn. Wọ́n láti kọ àwọn nǹkan yẹn sílẹ̀. A rí àwọn ibi tó jẹ́ wípé wọ́n láti gbé àwọn nǹkan tí wọ́n fi ń ṣe ẹ̀sìn wọn, wọ́n gbé jáde láti dáná sun wọn. Kò ń sì ń ṣe ilẹ̀ èèyàn dúdú, ilẹ̀ èèyàn funfun ni. Síbẹ̀síbẹ̀, wọ́n láti kọ àwọn nǹkan yẹn sílẹ̀. Nítorí náà, èèyàn ò lè ṣe méjèèjì papọ̀. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù á ràn wá lọ́wọ́.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.